Ìjọba tún ti wọ́gi lé ètò yíyan Àwùjalẹ̀ Ìjẹ̀bú tuntun. Ìdí rèé o tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn, Dáre Alẹ́bíoṣù, ti darí àwọn afọbajẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú àti ìdílé Fùsẹ̀ǹgbùwà láti ṣe ìdádúró ètò yíyan Àwùjalẹ̀ tó ń lọ lọ́wọ́. Alága náà ní ìdarí yìí ló ń wáyé nítorí onírúurú ẹ̀sùn tí ó wà nínú lẹ́tà tí wọ́n ti kọ ránṣẹ́ sáwọn, tó fi mọ́ ẹ̀sùn pé àwọn àṣemáṣe kan ń wáyé lórí ètò yíyan Àwùjalẹ̀ náà. Ó sọ pé àwọn èèyàn ń fẹ̀sùn kàn pé níṣe ni àwọn kan ń gbìyànjú láti fi ọ̀nà ẹ̀bùrú wá oyè náà, tí ìgbésẹ̀ yíyan ọba náà sì ti ń ní ọwọ́ kan ìkà nínú. Nínú lẹ́tà kan tí alága náà kọ ránṣẹ́ sáwọn afọbajẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú ní ogúnjọ́ oṣù kínní ọdún 2026 ni wọ́n ti kéde ìdarí náà o. Gẹ́gẹ́ bí ohun tó wà nínú lẹ́tà náà ṣe sọ, ìjọba gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò òfin tó de ọ̀rọ̀ oyè jíjẹ nípínlẹ̀ Ògùn tọdún 2021, ìyẹn Obas and Chiefs Laws of Ogun State 2021. Wọ́n ní òfin yìí fi ààyè gba ìjọba láti ṣe ìdádúró ètò yíyan ọba tàbí ọmọ oyè kan tí wọ́n bá rí i pé ìgbésẹ̀ náà lè da omi àlàáfíà ìlú rú. Ó fi kún pé àwọn ìròyìn tó tẹ àwọn lọ́wọ́ ló jẹ́ káwọn tètè gbé ìgbésẹ̀ láti ṣe ìdádúró ètò yíyan Àwùjalẹ̀ náà, nítorí àwọn dènà àwọn ìwà èyí tó lè dá wàhálà sílẹ̀ nínú ìlú, tí àwọn sì nílò láti dáàbò bo oyè ilẹ̀ Ìjẹ̀bú. Alága náà rọ àwọn afọbajẹ láti ṣe ìdádúró ètò yíyan Àwùjalẹ̀ náà títí tí wọ́n fi máa gbọ́ látọ̀dọ̀ ìjọba kí wọ́n tó tẹ̀síwájú pẹ̀lú ètò náà. Ṣùgbọ́n lẹ́tà náà kò sọ pàtó ohun tó wà nínú ìwé ẹ̀sùn àtàwọn tó kọ̀wé ẹ̀sùn náà tó jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ náà o. Ṣáájú ni onírúurú awuyewuye ti ń wáyé lórí ètò yíyan Àwùjalẹ̀ náà kó tó di pé wọ́n kọ́kọ́ wọ́gi lé ìgbésẹ̀ náà. Lẹ́yìn náà ni ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde kéde nínú lẹ́tà kan tí wọ́n kọ ránṣẹ́ sí ìdílé Fùsẹ̀ǹgbùwà lọ́jọ́ 6 oṣù kínní ọdún 2026 pé àwọn afọbajẹ tó lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà padà. Lẹ́tà ọ̀hún sọ pé àwọn ìdílé náà ní ọjọ́ 14 lẹ́yìn tí wọ́n gba lẹ́tà náà láti fi gbé ìgbésẹ̀, kí wọ́n sì fi ọjọ́, àkókò àti gbàgede tí ètò fífa ọmọ oyè kalẹ̀ náà yóò ti wáyé tó ìjọba náà létí. Lẹ́yìn náà ni ìdílé Fùsẹ̀ǹgbùwà nínú àtẹ̀jáde kan tó tẹ iléeṣẹ́ ìròyìn lọ́wọ́ ní àwọn máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yan ọmọ oyè ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026. Wọ́n ní ibi ìpàdé náà ni wọ́n ti máa yan ọmọ oyè tí wọ́n sì máa forúkọ rẹ̀ ránṣẹ́ sáwọn afọbajẹ. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ti ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.